Exalt him right now. Someone just thank him. Ẹ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Thank him, just worship the Lord. Just sabbath him, so just appreciate the King. Jésù ṣeun. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Somebody appreciate the King right now. Àkàn ká gbóhùn wá sókè sí Ọlọ́run. Let's appreciate the Lord. Ẹ ká yìn Jésù yìí fún iṣẹ́ rẹ̀ sẹ́. Just appreciate the King right now. Olùgbàlà ó mà ṣeun. Olùgbàlà ó ṣe. Fún oore ńlá lórí àkàkà tán. Oore ńlá lórí ayé wa sẹ́. Lift your voice and worship Him. Ẹ ká gbóhùn wá sókè. Lift your voice and appreciate Him. Gbóhùn rẹ sókè sí Ọlọ́run. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Lift your voice and appreciate the King. Jésù ṣé o. Jésù ṣé o. Thank you for the life of your children. Ẹ ká dúpẹ́ fún ayé ọmọ wa gbogbo. Let's thank Him for their life, fún ayé wọn. Let's appreciate the Lord for what He's doing concerning our children. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé àwọn ọmọ wa. The Lord that is sustaining them. Ọba tó dúró tì wọ́n. Jésù mà ṣe o. Jésù ṣé o. Worship the Lord. Bless the Lord. Give the Lord the praise. Give the Lord the praise. Give him the praise. Olùgbàlà ó mà ṣe o. Olùgbàlà ó mà ṣe. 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 Lord, we appreciate you. We give that honor to your name. We give that praise to your name. A fi ìyìn fún orúkọ rẹ. A fi ìyìn àìlópin fún ọ. A fi ìyìn àìlópin fún ìwọ Ọlọ́run. We give all praise to your name. Jesus, receive all the glory. Jesus, receive all the honor. Bá gbọ́pẹ́ wa. Abá gbà yìí. Thank you, Jesus. Thank you, my Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fi ọpẹ́ rẹ fún Ọlọ́run. Appreciate the owners of heaven and earth. Let us worship Him. Let's thank Him. Let's worship Him. Give that praise to Him. Olúwo ṣeun fún oore gbogbo. We thank you, Lord, for all goodness. For your goodness, for your goodness, O God. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo Ọlọ́run lórí ayé wa, for the grace of God in our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà o. Thank you for the grace that you have received from the Lord. Let's appreciate Him for that grace that we receive. Fún oore ọ̀fẹ́ ńlá èyí táyé wa rí gbà. Fún oore ọ̀fẹ́ ńlá èyí táyé ọmọ rẹ rí gbà. Wọ́n fi gbé Ọlọ́run ga. Olùgbàlà ó mà ṣeun fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ayé mi rí gbà. Oore ọ̀fẹ́ àánú, oore ọ̀fẹ́ ẹwà. Jésù mà ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Olúwa gbé ga fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ilé mi rí gbà. Appreciate Him for the grace that you receive from the Lord. Oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. That grace that we receive from the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá èyí táyé wa rí gbà. Ẹ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ ńlá èyí táyé ọmọ rẹ rí gbà. Thank Him. Olúwa ń gbọ́ fún oore ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́, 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 dúpẹ́. Somebody appreciate Him. Oore ọ̀fẹ́ ńlá èyí tí ń bẹ nínú ayé wa. Oore ọ̀fẹ́ ńlá èyí tí ń bẹ nínú ayé ọmọ. Ọmọ gbé Jésù yìí ga. Fẹ́ kó yin bàbá yìí. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. For the grace that you have given to me. Oore ọ̀fẹ́ ìwàláàyè. Oore ọ̀fẹ́ ìpamọ́. Thank Him. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Lift your voice and appreciate Him. Mo ló tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Lift your voice and give that honor to the Lord for what He has done for us. Fún ohun tó ṣe fún ọ, ohun tó ṣe fún èmi àti ẹ. Ó ju bẹ́ẹ̀ lọ. Ìgbàlà ọkàn tó san gbèsè rẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbàlà ọkàn tó san gbèsè rẹ̀. The salvation of your soul that He paid the price for you. He paid the price, ó san gbèsè yẹn, and He paid it in full so that we may have life, ká lè ní ìyè yìí and ká sì ní ìyè àìnípẹ̀kun. Dúpẹ́ fún ọba tó san gbèsè nítorí ayé rẹ̀, nítorí ọmọ. Ọlọ́run gbé Jésù ìgà. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ṣé o. Ẹni Ísírẹ́lì ṣé. Lift your voice and just begin to give that honor to the Lord. Ẹ ká gbé Ọlọ́run ga. Ẹ ká bu ọlá fún Ọlọ́run láà ní àṣálẹ́ yìí. Give that honor to whom that deserve it. Jesus deserve to be praised. Ó tọ́, ó tọ́, ó tọ́, ó tọ́, ó tọ́, ó tọ́, ó tọ́. Ó tọ́, ó tọ́, ó tó rẹ̀, ó tọ́, ó tó láti gbà á. He deserve it. Kó fi gbogbo ènìyàn. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. If you use all day to praise him, he deserve him to be praised. Ká fi gbogbo ènìyàn sọ nípa rírì oore rẹ̀, kò ṣeé sọ tán. Oore Jésù lórí ayé wa. Oore lórí ayé ọmọ. Oore rẹ̀ lórí ayé ẹbí. Oore rẹ̀ lórí ayé ilé rẹ̀. Appreciate the Lord. Gbé ohùn rẹ sókè. Kó yin bàbá yìí. Olúwo ṣé o. Ológo dídán o ṣé o. Ológo dídán o ṣé o. Ẹlẹ́rù ni ó mà ṣe. Ológo dídán o mà ṣe. Ológo dídán o mà ṣe. Ẹlẹ́rù yìí mo yìn ọ́. Ológo dídán o mà ṣe. Ẹlẹ́rù ni mo yìn ọ́. Dúpẹ́, dúpẹ́ fún ìyanu ńlá. Ológo dídán o mà ṣe o. Ẹlẹ́rù yìí mo yìn ọ́. Jésù. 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 Olùgbàlà ó ṣé. Olùgbàlà mo yìn ọ́. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn, thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí. Fẹ̀mí ìmoore hàn, thank him for what he has done. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o. Fún oore ńlá tó ṣe. Fún oore ńlá tó ṣe. Fún oore ńlá tó àtúnṣe. For great thing that you will do in my life today. Fún oore ńlá tó ti bẹ̀rẹ̀. Èyí tí ìwọ Ọlọ́run yóò parí. Somebody appreciate him for that great work that you have started in your life. Fún oore ńlá tó bẹ̀rẹ̀. Fún oore ńlá tí ó parí. Fún oore ńlá tí Ọlọ́run ti bẹ̀rẹ̀. Àti oore ńlá tí ó parí. Pé Jésù gbé Jésù ìga. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà mo yìn ọ́. Olùgbàlà mo gbé ọ ga. Olùgbàlà mo yìn ọ́. Olùgbàlà mo gbé ọ ga. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Jesus. Hallelujah. Hallelujah. Mo dúpẹ́. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Mo dúpẹ́. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Hallelujah. Mo mọ́pẹ́ wá. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Mo náyọ̀ nínú Jésù. Hallelujah. Mo dúpẹ́. Ọ̀rọ̀ mi ti dayọ̀. Hallelujah. Mo mọ́pẹ́ wá. Ara mi ti dayọ̀. Ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Mo láyọ̀ nínú Jésù. Kábíyèsí o màṣẹ Ọlọ́run.
Olódùmarè bàbá mímọ́. Kábíyèsí o ṣé alágbára. Èmi ò yọ̀ Ọlọ́run mi. Èmi ò yọ̀ Ọlọ́run mi. Èmi ò yọ̀ Ọlọ́run mi. Èmi ò yọ̀ títí ayé. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Kábíyèsí o mà ṣe olórí ogun ọ̀run. Kábíyèsí o mà ṣe olórí ogun ọ̀run. Olórí ogun. Bàbá mímọ́, ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Ẹ bá mi gbé Jésù ga o, hallelujah. Olórí ogun ọ̀run o, hallelujah. Óyá óyá, olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Mo mú wá olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun o bàbá, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o. Óyá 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 óyá, olórí ogun, ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o. Óyá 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 óyá, ẹ ṣàdáyì mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa óyá dúpẹ́. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o. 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 Óyá óyá, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o. Óyá óyá óyá, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè lórí ọmọ mi. Ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa lórí ọmọ rẹ ní. Óyá, ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o. Ìjọba ẹ ṣàdáyì, ijó mi máa rè o bàbá. Òmùwá ẹ ṣàdáyì, ọpẹ́ mi máa rè o bàbá. Jésù ṣe o, mo mọpẹ́ wá. Gbọ́pẹ́ mi, gbọ́pẹ́ mi, Olúwa, mo mọpẹ́ mi wá. Gbọ́pẹ́ mi, gbọ́pẹ́ mi, o mo mórè rẹ bàbá, mo mọpẹ́ wá. Gbọ́pẹ́ mi, olórí ayé, gbọ́pẹ́ mi, Olúwa, mo mọpẹ́ mi wá. Gbọ́pẹ́ mi sá, gbọ́pẹ́ mi, Olódùmarè, Olúwa, mo mọpẹ́ wá bàbá o, bàbá mi, gbọ́pẹ́ mi, bàbá gbọ́pẹ́ mi, Olúwa, mo mọpẹ́ mi wá. Gbọ́pẹ́ mi sá, bàbá o, gbọ́pẹ́ mi.
Gbọ́pẹ́ mi. Olúwa, ó mọ̀pẹ́ mi wá. Gbọ́pẹ́ mi. Gbọ́pẹ́ mi. Olúwa. Somebody lift your voice and just begin to appreciate him. Ẹ kó gbóhùn rẹ̀ sókè níwájú Ọlọ́run, kó bẹ̀rẹ̀ sí yìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Think of God's goodness for your life. Ronú jinlẹ̀ kó orí Ọlọ́run lórí ayé rẹ ní. Think of God's mercy over your life. Ronú jinlẹ̀ fún orí ńlá Ọlọ́run yìí. What he has done for you. He has done great things for us. That's why we are standing. Ó ti ṣe ohun ńlá nínú ayé wa, ìdí tí a fi ń dúpẹ́ rèé. He has done marvelous things for us. That's why we are lifting our voice before him. Ó ti ṣe ohun ńlá nínú ayé wa. Òun la fi ń gbé ohùn wa sókè sí pé ó mọ̀ ṣe é lórí ayé wa. Somebody appreciate him and bless the Lord. Èèyàn kó gbé ohùn rẹ̀ sókè, kó gbé Ọlọ́run, kó gbé Ọlọ́run ga. Lift your voice and give that glory to his name. Gbé ohùn rẹ̀ sókè, kó yin bàbá yìí. Thank him for your life. Dúpẹ́ fún ayé rẹ̀. Thank for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ̀. Thank you for where he's taking you. Dúpẹ́ fún ibi tó mú ọ lọ. Thank you for where you are today. Dúpẹ́ fún ibi tó wà lónìí. And thank him for his great plan that he has for your life. Dúpẹ́ fún ètò ńlá èyí tó ní fún ayé rẹ ní. Somebody lift a voice and bless the Lord. Kéèyàn kó gbóhùn rẹ̀ sókè, kó yin Ọlọ́run yìí. Bless the thing. Dúpẹ́ fún ohun gbogbo. Dúpẹ́ lórí ohun gbogbo. Dúpẹ́ fún ayé rẹ sẹ́. Thank him for all. Gbogbo sẹ́. In Jesus' name we pray. Láyé lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo wá ní àṣálẹ́ yìí. Father, I'm here tonight. I want your touch of your power. Mo ń fẹ́ ìfọwọ́kàn agbára rẹ ni. I want the touch of your power. Mo ń fẹ́ ìfọwọ́kàn agbára rẹ. I want you, God, to speak to my life. Mo fẹ́ kó fọhùn sí ayé mi. I want something great to happen tonight. Mo fẹ́ kí ohun ńlá kó ṣẹlẹ̀ ní ayé mi lónìí. I want something that will bring my life again. That will revive my life again. Ohun ńlá èyí tí ó sọ ayé mi jí lẹ́ẹ̀kan sí. Tell him, "Lord, I'm here for you." Olúwa, mo wà níbí láṣálẹ́ fún ọ. Do something new tonight. Ṣohun ọ̀tun nínú ayé mi. Do something great tonight. Ṣohun ọ̀tọ̀ nínú ayé mi lónìí. Let my life testify to your goodness. Kí ayé mi kó ròyìn iṣẹ́ ìyanu ìwọ Ọlọ́run yìí. Somebody lift your voice and begin to pray. Kí ẹ̀ka kó gbóhùn rẹ̀ sókè, kó bẹ̀ sí gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Father, is your touch we need tonight. Ìfọwọ́kàn rẹ̀ là ń fẹ́ ní àṣálẹ́ yìí o. Màtóbi ẹ̀wù ṣàtẹ́lìgà wa. Ó yá, béèrè fún ìfọwọ́kàn Ọlọ́run ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára. Is your touch that we need tonight. Olúwa, ìfọwọ́kàn rẹ̀, agbára rẹ̀ ni mò ń fẹ́ ní àṣálẹ́ yìí. Bẹ́ẹ̀ kí ogun ayé mi kó pa lọ́lọ́. I want every battle of my life to be silent. Bẹ́ẹ̀ kí ogun ayé mi kó pa lọ́lọ́. I want every battle of my life to be silent. Bẹ́ẹ̀ kí ogun ayé mi kó pa lọ́lọ́. Ó yá, ó yá, ó yá, màmá, gbàdúrà. Ó yá, ó yá, orúkọ Jésù. Ó dá kí ìyanu yẹ kó bẹ̀rẹ̀ lórí ayé rẹ ni. Màkàlì bàkàṣátà bẹ̀rọ sẹ̀ńtò pẹ̀rẹ̀dẹ̀. Ó yá, gbàdúrà. Ó dá kí ìyanu kó bẹ̀rẹ̀ lórí ayé ọmọ rẹ ni. Ó yá, orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu lórí ayé mi. Màsí tètè tẹlẹbọ. Ó yá, ó yá, ó yá. Màsí tẹ̀rí bàkàtà. Orúkọ Jésù. Ó dá kí ìyanu ńlá kó bẹ̀rẹ̀ lórí ìrìn àjò rẹ sẹ́. Like great things happen in your life. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, màlánù kó gbàdúrà. Màkàbí àkú ṣàtẹ́lì gàdá. Orúkọ Jésù dáadáa. Ó dá kí ojú rẹ kó ríre lónìí. Ní orúkọ Jésù. Ó dá kí ìyanu ńlá kó ṣẹlẹ̀ nínú ayé rẹ ní. Let great things begin your life. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu ayé mi. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu ayé mi. Orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu ayé mi. Màsí tẹlẹ́bọ̀kábà. Let great things begin in my life. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu ayé mi. Ní orúkọ Jésù. Let great things begin your life. Olúwa, bẹ̀rẹ̀ ìyanu ayé àwọn èèyàn yìí. In the name of Jesus. Father, let there be great thing right now. Masante liboko paraba. Let there be great thing right now. Ìyanu ńlá bẹ̀rẹ̀ nú ayé mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ní ntatẹ́lì gàgàbà sí tẹlẹ́bọ̀. Ìyanu ńlá bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Let great thing begin in my life. Ìyanu ńlá bẹ̀rẹ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run lanu kó orúkọ Jésù bí tó wà. Ó yá, ó yẹ tó pọ̀ nípa àtàgbára. Let great thing begin. Ìwọ ìyanu ńlá, ìwọ ìyanu ńlá, ìwọ ìyanu ńlá. Orúkọ Jésù níbi tó wà ní Matanta liparosate. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Ìyanu ńlá, great things begin in my life. Ìyanu ńlá bẹ̀ẹ̀nu ayé mi lónìí. Màsótótótó líkẹ́lẹ́bọ̀. Orúkọ Jésù bí tó wà. Ó yá, ó yá, màmá, pé orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣèyanu ayé mi. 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 Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nú ayé mi. Start your work, O God. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nú ayé mi. Orúkọ Jésù. Olúwa ṣiṣẹ́ rẹ nú ayé mi. Olúwa mọ́lọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣiṣẹ́ rẹ nú ayé mi. Olúwa ṣiṣẹ́ rẹ nú ilé mi. Orúkọ Jésù. Mateli àkàtà. Masinto peruse. Yekateli bokoshanta. Ó yá, gbàdúrà. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nú ayé mi. Orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ lónìí. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nínú ilé mi. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ ní ọ̀nà mi. Ask the Lord to start his work. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Ó yá, orúkọ Jésù dáadáa. Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ nínú ilé mi ni. Ó yá, ó yá, start your work, O God. Parí iṣẹ́ rẹ nínú ilé mi ní orúkọ Jésù. Parí iṣẹ́ rẹ nínú ayé mi. Ọmọ lanu kó gbàdúrà. Let this finish his work ní orúkọ Jésù. Olúwa parí iṣẹ́ rẹ nínú ilé mi ni. Ọmọ lanu kó orúkọ Jésù. Olúwa parí iṣẹ́ rẹ ní orúkọ Jésù sí ọ̀nà mi lónìí. Ask the Lord to finish his work in your life. Olúwa parí iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Parí iṣẹ́ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, Olúwa gbọ̀nà àrà. Bàbá, Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Nínú ọdún yìí, ó dínà kó o ṣe rere lórí ọmọ. Bàbá mímọ́, gbọ̀nà àrà, gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Bàbá mímọ́, Olúwa gbọ̀nà àrà. Gbọ̀nà àrà ó. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Lift your voice and talk to God. Orúkọ Jésù dáadáa. Father, begin to do great things in my life. I want to prosper. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe ńlá nú ayé mi, mo fẹ́ ṣe rere. Lord, I want you to begin to do great things in my life. I want to prosper. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe ńlá nú ayé mi, mo fẹ́ ṣe rere. Ask the Lord begin to do great things in your home. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe ohun tuntun nú ayé mi. Ask the Lord to begin to do it right now. Lift your voice and begin to pray. In the name of Jesus. Somebody lift your voice to God. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe ohun nínú ayé mi. Father, begin to do great things in my life. Somebody lift your voice and pray. Talk to Jehovah God, the Lord God of heaven, to begin to do great things in your life. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe ohun ọ̀tun nínú ayé mi. Ask him to begin to do it in this month. Start it, oh God. Start it, oh God. Finish it, oh God. Complete, oh God. In the name of Jesus. Finish your work in my life. Olúwa parí iṣẹ́ rẹ nínú ayé mi. Somebody lift a voice to God. In the name of Jesus. In the name of Jesus. Father, finish your work in my life. Parí iṣẹ́ rẹ nínú ayé mi. Ọba ńlá kó gbàdúrà. Let God of heaven to finish his work in your life. Olúwa parí iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi. Ask the Lord to finish his work in your life right now. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa parí iṣẹ́ rẹ nínú ayé mi. Finish your work in my life. Finish your work in my home. Finish your work in life of my children. Parí iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ọlọ́run lánàá kó gbàdúrà. Iṣẹ́ rẹ tó ti bẹ̀rẹ̀. The work that you have started. Ìnanama ó ṣàtẹ̀yàbọ̀. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ nínú ayé ẹ. The work of God that Jehovah God That have started in your life. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ. That work that you have started in your life right now. Olúwa parí ẹ̀. Finish it, oh God. Somebody open your mouth to pray. Ẹ̀ka lanu kó gbàdúrà. Olúwa parí iṣẹ́ tiẹ̀ lónìí. Iṣẹ́ agbára. Iṣẹ́ agbára. Your work, oh God. Iṣẹ́ ìyanu. Finish your work today. Orúkọ Jésù. Olúwa parí iṣẹ́ rẹ nínú ayé mi lónìí. Iṣẹ́ rẹ tó ti bẹ̀rẹ̀. The work you have started, oh God. Iṣẹ́ rẹ tó ti bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Iṣẹ́ rẹ tó ti bẹ̀rẹ̀ nínú ilé mi. That work that you have started, oh God. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́. Olúwa parí ẹ̀. Orúkọ Jésù. Olúwa parí iṣẹ́ rẹ. Ask the Lord, finish your work, finish your work, finish your work in my life. Orúkọ Jésù. The Lord God of heaven to finish his work in your life. Olúwa parí iṣẹ́ rẹ nínú ilé mi lónìí. Olúwa parí iṣẹ́ rẹ. Finish your work, oh God. Somebody open your mouth to pray. Somebody lift your voice to God. Orúkọ Jésù dáadáa. Iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ nínú ayé mi. The work that you have started. Father, finish it. Ask the Lord to finish his work. No more delay and deny. Ní orúkọ Jésù, màsí tètè lebo kapa. Ọmọ náà lanu kó gbàdúrà. No more delay and deny. Ẹ gbàdúrà, ẹ pé Jésù. No more delay, no more deny. In the name of Jesus, finish your work. In Jesus' name we pray. Somebody lift your voice and talk to God. Ẹ ká gbàdúrà kó sọ fún Ọlọ́run. Every power that is delaying your work in my life. Gbogbo agbára tí ń dí iṣẹ́ tiẹ̀ lọ́wọ́ nú ayé mi, tí ń dí mi lọ́wọ́ iṣẹ́ rẹ, that is blocking me not to experience the power. Nothing can stop God. Nothing, nothing can stop God. Kò sóhun tó lè dí Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run on his own side, nothing can stop him. Who is that person? Nobody. But something can stop us. Èṣù lè fẹ́ dènà wa. But that's why we need him, the one that have the power to come to help you, to remove anything that can stop you. But everything that see my way, gbogbo tó ń bẹ ní ọ̀nà mi, that is holding me not to experience the power for your work not to be finished. Ohun tó ń dí mi lọ́wọ́ tí ò gbà kí iṣẹ́ rẹ parí inú ayé mi. Remember your word said, he that started the work, he will complete it. Ó lẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ inú ayé wa is one that will complete it. Now open your mouth and pray. Father, finish that your very work today. Olúwa parí iṣẹ́ rẹ inú ayé mi. Your very work, oh God. Iṣẹ́ rẹ. Your very work, oh God. Iṣẹ́ rẹ. Your very work, oh God. Iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. In the life of all my children. Somebody pray. Father, finish your work. Yíkàpárọ̀ sátà. Iṣẹ́ rẹ nínú ayé mi gẹ́gẹ́ bí bàbá. Ó yá, ó yá, ìmọ̀ ló wà sẹ́. Ask him to finish. Ẹ parí ẹ̀ lónìí. Iṣẹ́ tẹ bẹ̀rẹ̀ nínú ayé mi. Ẹ parí ẹ̀ lónìí. Iṣẹ́ tó dá mi. Ìkàdà you created me. Ní pàrọ̀sẹ̀tẹ̀ èyí tó dá mi. Parí ẹ̀, Olùgbàlà. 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 Parí ẹ̀. And ask the Lord to finish his work in your life. In this year, God of heaven, finish your great work. Ẹ parí iṣẹ́ yín nínú ayé mi o. In the name of Jesus. Father, complete it. Father, complete it. To me to prosper in the name of Jesus. For me to multiply. For my children to do great. Ask the Lord Jehovah God to complete it. Olúwa parí iṣẹ́ rẹ̀. Parí iṣẹ́ rẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Complete it, O God. In Jesus' name, we pray. Tell the Lord, whatever thing that's in my life that make my life to be bitter. Ohun tó jẹ́ kí ayé mi ní ìkorò. Whatever thing that's in my life that robbed me of my very joy. Èyí tó jà mí lólè ayọ̀ mi. Whatever thing that's in my life that robbed me of my joy. Èyí tó jà mí lólè ayọ̀ mi. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. Let that thing be destroyed tonight. Ohun náà kó bàjẹ́. But everything that have robbed me of my joy. Ohun tó jà mí lólè ayọ̀ mi. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. What everything that have robbed you of your very joy. Ohunkóhun èyí tó jà mí olè ayọ̀ mi, that have robbed me of my joy. Let it be destroyed right now. Olúwa jọ̀ọ́ bàjẹ́. Somebody pray. Let that thing be destroyed right now. That very thing that robbed you of your joy. Ohun tó ń jà ọ́ lólè. Ohun tó ń jà ọ́ lólè that is robbing you of your very joy. Ní orúkọ Jésù, agbára Ọlọ́run sọ di asán lónìí. Let the power of God destroy that power. In the name of Jesus.
That is robbing me. Èyí tí ń jà mí lólè ayọ̀ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù mi tó wà. Ohunkóhun tí ń bẹnu ayé mi. What everything that's in my life that is robbing me of my very joy. Jà mí lólè ayọ̀ mi. Ọmọ náà lanu kó pe Jésù. Olúwa, sọ agbára náà dasán. Destroy that power right now. In the name of Jesus. Ìmọ̀ náà kó dòfo. Let that knowledge be destroyed. Ní orúkọ Jésù. Ipá náà kó bàjẹ́. That power be destroyed. That is robbing you of your joy. That is robbing you of your glory. Èyí tí ń jà mí lólè ayọ̀ mi. Gbogbo ipá tí ń jà mí lólè ayọ̀ mi. That is robbing me of my joy. Ipá náà kó dasán o. Ipá náà kó dasán o. Ipá náà kó dasán o. Let power be destroyed. Ní orúkọ Jésù. Let power be destroyed. In the name of Jesus. Náà ayé àwọn èèyàn yìí. Whatever that is robbing them of their joy, that is robbing them of their glory, that is robbing them of their fulfillment. Ikaparosate. In Jesus' name we pray. The Bible told us, He will never suffer the righteous to be moved. Ó ní kò ní jẹ́ kí olódodo ká ṣí olódodo nídìí. Ẹ pe orúkọ Jésù. Every power that want to move me. Every power, gbogbo ẹni tó fẹ́ mú ọ kúrò lẹ́nu iṣẹ́. Every power that want to move you from your position. Èyí tọ́lọ́run fi ọ́ sí. Gẹ́gẹ́ bí bàbá, as a father, as a mother. Every power that want to move your life. Gbogbo agbára tó fẹ́ mú mi kúrò bí ayọ̀ mi. That want to send you out of your place of joy. Èyí tó fẹ́ rán mi jáde kúrò níbi ayọ̀ mi. Gbogbo ipá yẹn lónìí, all those power today. Olúwa, dáná sun, iná ọ̀run kó jó. Let the fire of the heaven consume it tonight. Every power, every activities, ikaperosate, every word, every knowledge, gbogbo ìmọ̀ èyí tó fẹ́ mú mi kúrò níbi ayọ̀ mi, tó fẹ́ lé mi kúrò níbi tó yẹ mi láyé. Ó yá, ọ̀run dáná sun, set it on fire. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. My Lord and my God, with everything that's in my life that want to move me from my place of joy. Ohun tó fẹ́ mú mi kúrò níbi ayọ̀ mi sẹ́wọ̀n. Ní orúkọ Jésù. Ohun tó fẹ́ gba bí ayọ̀ mi lọ́wọ́ mi. That want to rob me of my place of joy. Ohun tó fẹ́ gba bí àṣeyọrí mi lọ́wọ́ mi sẹ́. Ó yá, ẹ̀yin ogun ọ̀run o. Agbára ńlá ní orúkọ Jésù. Ẹ sọ ìmọ̀ náà di asán. Lanu kó gbàdúrà. Olúwa, sọ̀rọ̀ náà di asán. Destroy such power in the name of Jesus. Destroy it, O God. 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 Ẹ bà ìmọ̀ náà jẹ́. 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 Ní orúkọ Jésù. Ẹ sọ ìmọ̀ náà dòfo. Ẹ bà ìmọ̀ náà jẹ́. Ní orúkọ Jésù. Ẹ sọ ìmọ̀ náà dòfo. Ask Lord to destroy that plan in the name of Jesus. That plan that want to move you from your place of joy in the name of Jesus. Olúwa, bà ìmọ̀ náà jẹ́. Olúwa, sọ ìmọ̀ náà dòfo. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Olúwa, bà ìmọ̀ náà jẹ́. Olúwa, sọ ìmọ̀ náà dòfo. In the name of Jesus. Destroy that plan. In Jesus' name we pray. Say, Lord, today, every altar that enemy have raised against me. Gbogbo ibi, gbogbo ibi òkùnkùn èyí tí ọ̀tá ti gbé dìde fún ayé mi. Every altar, every altar that the enemy have raised for your life. That way, there's some altar is every morning they have to go there and also to conjure many things against your life. There are some them altar that some people they are blessing have been buried. Ẹlòmíì wọ́n ti rí ire wọn sílẹ̀ sínú lẹ́lẹ̀. That's another altar. Every altar, gbogbo ilẹ̀ ibi òkú tí ayé gbé dìde, wọn òkú tí ayé gbé dìde fún mi. Gbogbo ìrúbọ, gbogbo ìpẹpẹ, ẹ altar, gbogbo pẹpẹ òkùnkùn èyí tí ayé gbé dìde. Ah, Olúwa, wó gbogbo pẹpẹ ìrúlẹ̀. Ask the Lord to destroy the altar. Gbogbo pẹpẹ tí ọ̀tá gbé dìde fún ayé mi. Èyí tán tepo sí láàárọ̀, èyí tán ní àárọ̀, ní orúkọ Jésù. The one that they are servicing every day against your life, for you not to get what you need in life. Gbogbo pẹpẹ òkùnkùn, every altar of the evil one against all my children, every altar of the evil one, in the name of Jesus. Open your heart and pray.
Olúwa fọ́ tútú. Olúwa fọ́ orúkọ Jésù. Let God destroy the altar, altar of the evil one, altar of the evil one, in the name of Jesus. Altar of the evil one. Ó yá, lanu kó gbàdúrà. The altar of the evil one. Masanda yabakota manumbe rosate madiba ushate barosate. Orúkọ Jésù. Let the altar of the evil one be destroyed. Gbogbo pẹpẹ òkùnkùn, gbogbo pẹpẹ olubi, ní orúkọ Jésù. Gbogbo pẹpẹ èèyàn ìkà, ó yá, gbàdúrà. Olúwa, wó palẹ̀, wó palẹ̀, wó palẹ̀ lórí ọmọ mi. Rìpàpọ̀ wó pẹpẹ tí ọ̀tá gbé, tá gbé dìde nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, wó palẹ̀ pẹpẹ. Every altar that enemy have raised, that have raised concerning your children, ní orúkọ Jésù, concerning your moving forward, every evil altar, gbogbo pẹpẹ òkùnkùn, every evil altar, destroy, consume by fire, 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 consume by fire. Let every evil altar be consumed today. Ní orúkọ Jésù, let every evil altar that hold my dream down, that hold my life down, èyí tó mú ayé mi dání, that hold my journey now. Somebody pray. Altar of evil one, gbogbo pẹpẹ òkùnkùn, altar of the evil one, gbogbo pẹpẹ òkùnkùn, ní orúkọ Jésù, altar of the evil one, in the name of Jesus, that is making the battle to be tougher. Èyí tó mú ogun náà le sí, ó yá, ó yá, ó yá, ó yá. Èyí tó mú ìdààmú mi pọ̀ sí, ó yá, ó yá, ó yá, ó yá. Ask God to destroy that altar, that evil altar. Olúwa, sọná sí. Iná ọ̀run jó, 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 iná ọ̀run jó. Gbogbo pẹpẹ òkùnkùn, every altar of the evil one lórí ayé àwọn ọmọ mi, in the life of your children, ní ọ̀nà mi gbogbo, Olúwa bẹ́ná sí, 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 Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ní ayé àwọn yìí, gbogbo pẹpẹ níbí. In Jesus' name we pray. Today we pray that the altar be destroyed. Lónìí a gbàdúrà kí pẹpẹ yẹn kó bàjẹ́. Amen. Say that amen very well. I pray today, let the altar of the evil one, gbogbo pẹpẹ ní ibi, the altar of the evil one, in the name of Jesus, against your life, pẹpẹ níbi tí ń fa ayé ẹni sẹ́yìn, Olúwa kó dáná sun. Amen. Say that amen very louder. I pray that the fire of the Lord, mo gbàdúrà iná Ọlọ́run ní orúkọ Jésù, every that enemy have raised against your life, èyí tá gbé dìde fún ayé rẹ, ní orúkọ Jésù, èyí tá gbé dìde fún ayé ọmọ rẹ, every evil altar today, set on fire, set on fire, set on fire. Iná Ọlọ́run kó jó, iná Ọlọ́run kó jó. That evil altar set on fire. Evil altar that delay progress, set on fire. Evil altar that delay success, set on fire. Evil altar, gbogbo pẹpẹ, ó yá lànà. That evil altar set on fire. Let the hand of Lord take a perosa. Destroy today, destroy today, destroy today, destroy today. Every evil sacrifice against your life be destroyed. Gbogbo ìrúbọ, gbogbo every evil sacrifice against your life, let it be destroyed. Every evil sacrifice, in Jesus' name we pray. You know, the enemy know the value of a sacrifice. They know the power behind the sacrifice. That's why the people of this world also, they do fast too. Àwọn náà máa ń gbàwẹ̀. They do sacrifice. That's how you can see them. They do things. Some people will sacrifice their children for them to get things. So in the spiritual world, the sacrifice is very important. There's a king in the scripture, ọba kan wà ní Bíbélì, that God Almighty is battling with him. The children of Israel is battling with this king. And this king perceived cannot prevail. Ó rí i pé ogun ìfẹ́ ju ọwọ́ òun lọ. Thought that this battle that is fighting is bigger than him. And this very king looked at the one, the next of kings, the one next to the throne, the son that is next to the throne.
He put a spear and pierced that very person, that son, and the battle of the Lord ceased over his life. Ogun Ọlọ́run dákẹ́ jẹ́ because of sacrifice that he made. Sacrifice is very crucial. Sacrifice is very crucial. Ìrúbọ lágbára lọ́pọ̀lọpọ̀. That's why you need to take your altar so serious. That's why you must take that altar, because the enemy also, sometimes we see that same things is not going. A máa rí pé nǹkan kan ò lọ because the one that is also doing things against you also is in the mood, is in the place of sacrifice. Òun náà wà níbi tó ti ń sacrifice. Ó wá ju ẹni tó jù. Ah ah. Pẹpẹ, I pray, the altar of the evil one. Gbogbo pẹpẹ ní òkùnkùn. Every altar that hold your dream down. Every altar of the evil one that hold your life. Gbogbo pẹpẹ ní ìbàjẹ́. Ní orúkọ Jésù. In the name of Jesus, let the power of God destroy that. Agbára Ọlọ́run kó bàjẹ́. Let the power of God destroy that. Every evil altar that is making the battle tougher. Èyí tó that always sacrifice. Èyí tó ń fi nǹkan jì. Èyí tó ń rúbọ tó ń fi nǹkan jì. Èyí tó ń rúbọ tó ń fi nǹkan jì. Alia kusade, alia kundaya, alia kuntelia, ali koparosate. Remember Balak and Balaam. But what did you want the children of Israel to be cursed? And you don't want to curse them, or not just curse them for cursing sake. No, he placed an altar. He made an altar. Ó ṣe bí ìrúbọ to curse them. Altar is a very important thing. The altar of your prayer, altar of your giving, altar of your worship. These are those things that will give you victory. The altar of your praise, of prayer, altar of worship with God is that altar, that very altar that will lift you up beyond the hand of the enemy. Our enemy also sacrifice day and night, they are not sleeping, flying all over. I pray this hour. Mo gbàdúrà fún ọ every evil altar concerning your life. Gbogbo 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 pẹpẹ ẹni ibi fún ayé rẹ lónìí. Rapato perosate. Mani pero santo perosete. I pray, let that altar be destroyed. Altar destroy. Lana, lana, destroy, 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 destroy. Nah, destroy, nah, destroy, nah, destroy, nah, destroy. In the life of your children. Nínú ayé àwọn èèyàn yìí, gbogbo pẹpẹ níbí, gbogbo pẹpẹ tí wọ́n ń taná sí láàárọ̀. Every altar they are sacrifice, èyí tó ń tẹ̀jẹ̀ sí, that always sacrifice blood on it. Ní orúkọ Jésù, gbogbo pẹpẹ èyí táyé rán sí ọ. That altar they are sending to your life, let that altar be destroyed and totally consumed. In Jesus' name, we pray. Amen. Orúkọ Jésù. Lord, help me today. Listen, get the picture of your children right now. Get the picture of your children. I want to get your picture, get it ready. We're going to pray. And I told you, those that don't have any child, bring empty paper. He said, "Pastor, what is empty paper?" If you don't have any child, get me empty paper. Don't send it to me. That's what you are presenting to God. That Lord, don't let me be empty. I have nothing to show. The Lord will give you that child to you. You will not leave this world empty because He told us to multiply. Ó sọ pé ká pọ̀ sí. Gbogbo the Lord, as we pray for our children, your own children also must manifest and also be a blessing to somebody by also sharing this prayer too. Please do that. You can share to three people. You can send it as a message to three people. Find three people that you send this prayer to. Three people. Find three people to share this prayer. Find three people to share this prayer to. Hallelujah. Lift your voice and pray. Say, "Father, I'm here. Lord, I'm here. Lord, turn the story of my life around." Yí ìtàn ayé mi padà. Ask the Lord to turn the story of your life around. Olúwa, yí ìtàn ayé mi padà. Your story must have a meaning today. Ìtàn ayé rẹ láti ní ìtumọ̀. The story of your life must be meaningful. Ìtàn ayé rẹ láti ní ìtumọ̀. Some people will begin to share this time, this and that. So okay, now tell me, where are you going? What is happening? Tell us what is happening now. I'm still trusting God. No, That's not it. Your story must change. I bless the name of the Lord. He answered me. He blessed me. This is what is happening in my life. This is where I am before, and this is where I am now. The story of your life must change. Open your mouth and pray. Give me that new story tonight. Fún mi ní ìtàn tuntun. Give my children that story tonight. Fún ọmọ mi ní ìtàn tuntun. Give my life a new story tonight. Fún ayé mi ní ìtàn tuntun. Give my work a new story tonight. Mashitete libakatayabo. Maye parosoto perosate. Repateka perusa. Maye parosoto. Open your mouth and pray. The Lord God of heaven to give your life a new story. Lift your voice to Jesus, my Lord and my God. Thank you, my Father. In Jesus' name, we pray. Say, Lord, whatever thing that don't want my story to change. Gbogbo agbára tí ò fẹ́ kí ìtàn mi yí padà. You have a story of delay. O ní ìtàn ìdádúró. And you want that story to change. You have a story. O ní ìtàn. You can't deceive. There's not, you know what is happening in your life. There's something that's not, that's even you can hide to certain thing, but in your closet you cannot hide anything. Èèyàn lè fakọ gbé, èèyàn lè fi akọ gbé. You can show má jọ mọ̀ yé, but nínú ìyẹ̀wù rẹ, you know what is happening to you. Thank God for a new life now, a life that we are portrayed in front of people. Oh, see, sister, I just love her so much. So she just laughed at all time. See her teeth like this. But inside of you, you know something is going on in your life. Nínú ayé rẹ, o mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. That story must change today. Heaven must give your life a new story. Ó dọ̀ kí ọ̀run kó fún ẹ ní ìtàn tuntun. Your life should not be stuck in that story that you have today. Ayé ẹ kò gbúdọ̀ dúró sórí ìtàn yẹn ní ayé rẹ. You must have a story of life. Ó dá kó o ní ìtàn ìyè. You must have the story of fulfilment. Ó dá kó o ní ìtàn àṣepé. You must have the story of breakthrough. Ah, ó dá kó o ní ìtàn. Ah, my Paul Saida. Ilike pẹ̀rọ Saida. Dìkátà tẹ́lẹ̀. Ó dá kó yí padà. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Father, I want the story of my life to change. Mo fẹ́ kí ìtàn ayé mi yí padà. Eléyìí tí mo pàtó nínú ẹkún, eléyìí tí mo pàtó. About what you have shared in cry, in pain is enough. Ẹ pọ orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ, in the name of Jesus. I want a new story. Ìwọ ló ṣẹ̀dá mi. You created me, O God. Matalibakapa. Ìwọ ló dá ọmọ mi. You created all my children. Ní orúkọ Jésù, give me that new story. I want peace. Mo ń fẹ́ àlàáfíà. I want joy. Ohun tó ń pa mí lẹ́kùn yìí, this very thing that makes me to cry. Talk to God, talk to God. Mo bá ọ sọ lónìí. Ó yá, I talk to you concerning it. Olúwa, mo wí fún ẹ nípa rẹ̀. I talk to you concerning it. Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Mo bá sọ. I discuss this with you. Somebody lift your voice to God. Olúwa, mo bá ẹ sọ ìtàn yìí. I discuss this with you. Má wò mí níran. Orúkọ Jésù, kí Ọlọ́run má wo ayé rẹ ràn. Ó yá, ó yá, ó yá. Makabaro sate. Somebody lift your voice to God. In the name of Jesus. Somebody cry before the Lord. Olúwa, má wò mí níran. In the name of Jesus. Somebody lift your voice to God. The Lord God of heaven to not look at your situation. To let it remain like that. Má wò ó kí ìtàn ayé mi kó bá a lọ bẹ́ẹ̀. Má ṣe tètè lè bó kapa. Give my life a new story. Ẹ fún mi ní ìtàn tuntun. Give my life a new story. Fún mi ní ìtàn tuntun. Give my life a new story. Mi ò pàtàn ìbànújẹ́ mọ́ o. Mi ò sunkún pàtàn mọ́. No more that I should cry. No more. No more. No more delay in my life. No more deny in my life. No more holding back. Ní orúkọ Jésù, ìfàsẹ́yìn ayé mi tó gẹ́. Ní orúkọ Jésù, ẹ fún mi ní ìtàn tuntun. Give me a new story. Ẹ fún mi ní ìtàn tuntun. Give me a new story. Ẹ sọ tuntun. In Jesus' name, we pray. For those that do not understand the Yoruba language, I'm going to sing this song. And the song says, "Ṣohun tuntun láyé mi Jésù." What is saying is that do great new thing in my life, oh God. In my life, oh God, do a new thing in my life. Praise the Lord. Ohun tuntun Láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Do a new thing. Ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Lift up voice. Lift up voice and cry to Jehovah. Great things in your life. Great things that your life is waiting for. Let God Almighty do a new things in your life. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Ó yá, ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. A new thing. Ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. They have known you. That every time you pray, that you have declared the Lord is the only one that can do it. They know that you have put your hope in your Lord. I pray Jehovah will do great things. I pray Jehovah will open the door for your life. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Ó yá, ṣohun tuntun láyé mi Jésù. Ohun tuntun láyé mi Jésù. Ah, ah, ayé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́ ọ. Wọ́n ní pé ìwọ ni mo gbẹ́kẹ̀. Wọ́n ní pé ìwọ lágbára mi bàbá o. Ìwọ bí ìsádi mi Ọlọ́run o. Má jẹ́ ojú ti ayé àwọn èèyàn yìí. Ayé wọn lọ́wọ́ kò gbé wọn dìde, bàbá mi àgbà. Olódùmarè ńlá o. Do your work, Jehovah, that the whole world see. Complete your work, Jehovah. Kí gbogbo èèyàn rí Olódùmarè ńlá. Alágbára, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ o. Olódùmarè, ṣiṣẹ́ rẹ tán. Olódùmarè, parí iṣẹ́ rẹ o bàbá. Complete your work kíákíá káyé lè mọ̀ pé mo ní ọ. Bàbá, tó dídùn láyé mi Jésù. Tó dídùn láyé mi Jésù. Tó dídùn láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́. Ó yá, ṣohun títún láyé mi Jésù. Do a new thing. Ohun tuntun láyé mi Jésù. Àti wọ́ ohun tuntun láyé mi Jésù. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́. Gbogbo ayé ló ṣáà ti mọ̀ mí mọ́. Ó yá, gbogbo ayé ló ṣáà ti mọ̀. Everyone have known me with you.
Of Jesus, wherever you are. Lord, don't let me die in this situation. Ẹ má jẹ́ n kú sínú tí mo wà yìí. Don't let me far anymore. Má jò ó pẹ́ mọ́. I want a change of life. Mo fẹ́ ìtàn tuntun. I want a change of story. I want the change of story for my life. Mo fẹ́ kí ìtàn ayé mi yí padà. I want to come out of this very situation that makes me to cry. Mo fẹ́ kúrò ní ohun tó máa ń pa mí lẹ́kún yìí. This situation that makes me to cry. Olúwa, mo fẹ́ kúrò. I want to come out of this very situation that makes me to cry. Olúwa, mú mi kúrò ní ipò ẹkún yìí. Olúwa, I want to come out of this very situation that makes me to shed tears. Ah, Maili Abakasaida, you have the power to do it. I discussed this with you. Olúwa, mo bá ẹ sọ eléyìí. I present this to you. Mo sọ eléyìí fún ọ that I want to come out today. Lord, in your infinite mercy, nínú àánú rẹ ńlá, Olúwa, ipò tó jẹ́ kí n sunkún yìí, mú mi kúrò ńbẹ̀, mú mi kúrò ńbẹ̀, mú mi kúrò ńbẹ̀. Make me come out of it. Ipò tí ayé ò fẹ́ kí n nírètí mọ́, that want to lose my hope. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Matali bakusate. Somebody pray to God. And in that parosate, in that play, come out, come out. In Jesus' name, we pray. For those on showers of blessings, say amen. I will share the grace now. Just put in mind that the prayer continue by God's grace. And we're going to pray for our children all this week. You don't understand why you are praying for your children. Listen, let's pray, pray, pray very well. You don't understand. But I mean, we do things that you don't understand. Until that thing happen, now you ah, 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 ah. I want you to pray. When I say pray, pray. Pray this week is your future. Anyone that determined to tamper with it, the Lord will strike them. Not only anyone that want to tamper with your children, the Lord Jehovah God will strike them. Olúwa yóò nà wọ́n ní ọrẹ́ ńlá. You will come out of that very situation. I don't know that very thing. Iparosoto perusate. Na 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 masanto prekusoto. You are coming out. Yetetete bayota. Yaduba woshato. Yiketeriba. Ripatoto perose. Nibero sanda yagaba. Shitelia. Sitelike borosete. Malibero santantalia. Menebradatelia. Andebo shantilia. Fradosu prendo to predekete. Predoto pranda tike rabate. Soto prendekede. Endelia ashatuba ushate. Tabaro site kotolia. Thank you, my Father. Thank you, Holy Spirit. You do something great, you do something new in their life. In Jesus' name we pray. Eileen, is it, there's one name. Eunice, Eunice. Is there something Eunice? That Evelyn, there's something. I pray that the hand of the Lord will be upon your life. In the name of Jesus. Whatever load that enemy have put in your life today, let Holy Spirit take that load off. Let Jehovah God take that load off in the name of Jesus. Thank Holy Spirit. In Jesus' name, we pray. Amen. Lift your voice and talk to God. I want you to pray for your children now. Get the picture of your children. I say, get the picture of your all your children and look at them. If you don't have any child, bring a something that there is no picture. Don't worry, by this time next year, you have a picture to present. That's your prayer. Lord, I don't have anything to present. Don't let me live my life empty. That's your prayer. Olúwa, mi ní nǹkan tí màá fi hàn fún ọ. Wọ́n ní kó mú ọmọ wá. They told us to bring the picture of our children. I don't have one. And you told me to multiply. That's your prayer. Lord, they told us to bring the picture of our children, and I don't have one to present. Lord, this is what I am with. I don't have anything. Lord, visit my life. And I pray by this time next year, heaven will look at your tears. By this time next year, When they ask to bring a picture again, you will testify, "I have a picture now." In the name of Jesus. You have it, even though if you are standing in the gap for others, it's okay. I'm not saying you should not stand in the gap, it's okay. But when it comes to that your time to pray, tell the Lord, "Lord, I have nothing to present before you. I have no," and you told me your word in Genesis told me to multiply, to increase. Every power holding me not to have a picture. Ilaba, Shanduba, Rupata, and the Lord will look into that affliction today and will have mercy upon your life. I want you to look at your picture, get your phone. I hope everyone is listening to me. Mo rò pé gbogbo èèyàn ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. I hope you are listening to me pé Olúwa, mi láwòrán tí ń fọ mi ní àwòrán ọmọ mi lọ́mọ mi ayé mi ò gbúdọ̀ wà lófo láyé. Ní orúkọ Jésù, gbogbo èdè táyé gbèrú ọ. Every load that hold your life, the Lord Jehovah God will set it on fire. I want you to look at the picture of your children. Windalaba, say, "Lord, I pray over this one." Mo gbàdúrà fáwọn eléyìí that your hand will be upon them. Ọwọ́ rẹ máa wà lára wọn o. Ní orúkọ Jésù, this is what you have given to me. Gbogbo tó ti fún mi rèé. Ní orúkọ Jésù, that your hand shall be upon them. Ọwọ́ rẹ kó wà lára wọn. Ní orúkọ Jésù, all what you have given to me. Ilabakasata, rapato perosate. No more that I should cry over any one of them. Mi ò gbọ́dọ̀ sunkún lórí kankan wọn. Gbogbo agbára tí ń rò fún mi ní orúkọ Jésù tó fẹ́ kí n sunkún lórí ọmọ. Gbogbo agbára tí ń pèrò rẹ̀, gbogbo agbára ṣètè rẹ̀ tó fẹ́ kí n sunkún lórí àwọn ọmọ mi. I want you to cry over your children. That power be destroyed. I will not cry over you. Mi ní sunkún lórí yín o. Ẹ̀yin ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù. Mi ní sunkún lórí yín o. I will not cry over you. All my children. Gbogbo ọmọ mi. Ní orúkọ Jésù. Mi ní sunkún. Masanda yaba. Ní perosete. Perosatekele. Mi ní sunkún. Ní orúkọ Jésù. Lórí yín lónìí. Ní orúkọ Jésù. Over you, all my children. Gbogbo ọmọ mi gbogbo. Masanda labakata. Mi ní sunkún. Rapatuteli. Mọ́lọ́run lanu kó gbàdúrà lórí ọmọ rẹ, ò gbúdọ̀ sunkún o. You will not cry over any of your children in the name of Jesus. Let it be far away. Kó jìnnà ní orúkọ Jésù. Let it be far away. Kó jìnnà. Let it be far away. Kó jìnnà. Let it be far away. Kó jìnnà. Kó sunkún lórí kankan ní orúkọ Jésù. Let it be far away that you should cry over any one of them. Ní orúkọ Jésù, ask the Lord, let it be far away. Kó jìnnà ní orúkọ Jésù. Ẹ jẹ́ ó jìnnà. I will not cry over any of my children. In Jesus' name, we pray. You know, enemy knows things that pains man. Ọ̀tá mọ ohun tó ń dùn yàn. Sometimes when they pursue someone a lot, bàtà máa lé ìtàn rí tí ìyàn mú pé jẹ́ ká dá olé ọmọ, jẹ́ ká mú ọmọ ẹ̀. That's why you need to secure your children in the blood. You don't pray until things will happen to your children. You pray when the things has not yet happened. Not until when things happen, now you begin to run around. "Ah, ọmọ mi, my children, ẹ máa ń gbàdúrà fún ọmọ mi." No. Even though they are baby, you begin to pray. They don't, they, can't, they are still baby now. Lord, let your hand, because that's your future. Satan always run after the future. Ó mọ̀ pé tó o bá ba ọjọ́ ọ̀la jẹ́, olú ẹ̀ parí nu. Satan knew very well when they can destroy the future, you know there is no hope for no man, no man anymore. Today, anyone that want to tamper with your future, gbogbo agbára èyí tó fẹ́ fọwọ́ kan ọjọ́ ọ̀la rẹ̀, that want to tamper with your future, gbogbo ènìyàn ìkà èyí tó fẹ́ fọwọ́ kan ọjọ́ ọ̀la rẹ̀, ọmọ rẹ ni, gbogbo èèyàn ìkà tí ò fẹ́ kó lọ́jọ́ ọ̀la, any power that want you to have future, tó ní pé kó wáyé lófo, mítàlí parosata. God never created you to be. He told us to multiply. He said it in Genesis, multiply and increase, replenish the earth. Ẹ pọ̀ sí, ìlérí pípọ̀ sí, let it be upon you right now in the name of Jesus. Anyone that want to tamper with my future, gbogbo èèyàn tó fẹ́ bá ọjọ́ ọ̀la mi jà lórí àwọn ọmọ mi yìí, upon my children, lórí ayé mi, ó yá, somebody open your mouth and begin to pray. Father, destroy their plan. Ó yá, destroy their plan, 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 destroy their plan. Ní orúkọ Jésù, destroy their plan. My Father, Destroy the plan in the name of Jesus. Anyone that want to battle with your future, gbogbo agbára tó fẹ́ bá ọjọ́ ọ̀la mi jà ní orúkọ Jésù. Anyone that want to make your future to be a pain in your life, èyí tó fẹ́ fi ọjọ́ ọ̀la rẹ dààmú rẹ ní orúkọ Jésù. Gbogbo ipá tó fẹ́ fi ọjọ́ ọ̀la mi dààmú mi o ní orúkọ Jésù. Anyone that want to suffer your life, ìkà for your friend masata rapatoto through your children ní orúkọ Jésù. Ẹni tó fẹ́ jà ó lè nítorí àwọn ọmọ rẹ, ẹni tó fẹ́ gbógun tì ọ́ nítorí ọmọ sẹ́ ní orúkọ Jésù. Ask the Lord to destroy the plan, destroy the plan in Jesus' name we pray. I decree a word in the life of somebody that you have pregnant before, but today you don't have anything. That you have, there's a story in your life, you are pregnant, and but today there's nothing. I pray, let Jehovah God touch you right now and revive what is blocked. Kí Ọlọ́run remove what is blocked right now. Ohun tó ti dí ní orúkọ Jésù, let God, Jehovah God, open it right now. Can I hear that amen louder? Amen. What everything that have been blocked, gbogbo ohun tó ti dí today, yeah, Masaida Koliada Wosate, let God open it now. Efrata Yadaba Shantili Bukapa Roba Tutedia. Let God open what is blocked. Gbogbo tó ti dí nínú àgọ́ ara rẹ̀, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run tí Ọlọ́run ti yàn fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ilẹ̀ ṣe ilẹ̀ àbàkúṣà tó bàlú sàté. Àwọn èèyàn lè máa wá sínú àdúrà ẹ̀kan má rire. They can't be coming to this prayer without your touch. Ìwọ ló fẹ́ ṣiṣẹ́, bàbá. You are the one that want to do the work. Ìwọ ló sọ pé ó fẹ́ ṣe nǹkan. Now begin to do it right now. What you want to do, Lord, begin to do it. Ohun tó fẹ́ ṣe, begin to do it. Iṣẹ́ ìtúsílẹ̀ tó fẹ́ ṣe, Lord, do it today. Iṣẹ́ ìtúsílẹ̀ tó ló fẹ́ ṣe, Olúwa ṣe lónìí. The work of deliverance that you want to do today over the life of their children, over their life, in their body, in their life, the work of deliverance. Iṣẹ́ ìtúsílẹ̀ tí ìwọ Ọlọ́run ó fẹ́ ṣe, now begin to do it over the life of their children. Yíká parasata, every spirit ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mí jáde, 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 jáde. Every spirit, every evil spirit, come out and consume by fire. Gbogbo ẹ̀mí kẹ́mí jáde, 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 jáde. Every evil spirit, come out, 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 come out. Jáde, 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 jáde. Gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mí, every evil spirit, gbogbo ẹ̀mí àjòjì, every strange spirit in the body, in the life of your children, nínú ayé àwọn ọmọ rẹ, gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù. Every strange spirit, every strange power, come out, come out, come out. Receive deliverance right now. Ohun tó ń bẹ lára rẹ kó jáde. Let it come out, come out, come out, come out, come out, come out in the name of Jesus. I command those things to come out. Mo pa ní àṣẹ, gbogbo ẹ̀ kó jáde. Let that place turn to fire. Ibẹ̀ kó di iná o ní orúkọ Jésù. That place turn to fire. Ibẹ̀ kó di iná. That place turn to fire in the name of Jesus. That place turn to fire. Kó di iná fún wa ní orúkọ Jésù. Wọn rí gbígbé mọ́. No more room for them in the name of Jesus. No more room in the name of Jesus. You are coming out in Jesus' name. You will look at your children. Begin to mention them by one by one. You are my son, you are my joy. Ayọ̀ mi ní ọ́, ò ní dòkùnkùn. Some begin to mention your children. Look at their picture. Pray for them. Ò ní gbé kankan sínú wọn. Wúrabà, you will not bury no one among them in the name of Jesus. Look at that picture. Now, if you those that are trusting God for the future of you, say, "Lord, I don't have one. I don't have one." That, say it. Don't worry. Just don't worry. That's your prayer. If you have one, but Lord will give you one. So, "Lord, I don't have one. I don't let my own manifest to me. Lord, give me my own." Cry to the Lord. My Father, answer them. Tell the Lord today, look at your picture of your children in the name of Jesus. I bless you. I bless you. I touch their picture. I bless you. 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 In the name of touch the picture of your children. Gbé wálé àwòrán àwọn ọmọ rẹ ní mànú mànú sàté màlúbẹ̀rù sàté tètè màtótòtò. In Jesus' name we pray. There's one woman pray for the children. I hear the story. It's very popular in Nigeria. Now, Bishop Akinyele àti Ọba Akinyele. I was told that the both bishop and Ọba Akinyele, their mother always laid their hand upon them. Wàá di ńlá o, wàá di ńlá o. Ìkan di bishop, ìkan sì di Ọba Akinyele.
Hallelujah. And the Lord, because of the utterance of their parent over them. Nípa ohun àwọn òbí wọn. You are the one as a father, you are the one that will manage the steering of your children to an extent before you give them the steering. And you yourself, you don't manage it very well. Wọ́n á wà sí ibi tó dáa, wọ́n ní àmọ́jẹ sọ, wọ́n á wà síbi tó dáa. They're going to drive it to a better place in Jesus' name. Hallelujah. You are the one that will drive the steering of the children and make it to straighten their hand, láti jẹ́ kí ọwọ́ wọn kó lè rìn dáadáa. Before you give them to for them to begin to drive it. Even though if they are driving it, you still need to for protection over their life. Is your future. Ọjọ́ ọ̀la rẹ nìyẹn. Even though God bless you, because I don't need your children to take care of me. I pray that I myself, before I myself, I want to have anything. If any children want to give me anything, should be just I am just like, oh, I just want to give, not like, oh, hello, I need my this thing. No, no, no. That you already any gift coming from there, anything coming, just to add to what is already on ground. The what I'm going to leave for them is more bigger. That's how it should be in our life. And that's even though you have money, you have everything, you don't want anything to be destroyed because your future. I pray over all your children as you are looking at them, you will not see their death in Jesus' name. O ò ní rí ikú wọn bó ṣe wò wọ́n yẹn, bó ṣe ń wo àwọn ọmọ yẹn, o ò ní rí ìbànújẹ́ mọ́. You will not see no sorrow anymore in their life. Can I hear that amen very well? Bó ṣe wò yẹn, ojú ẹ tó wò wọ́n yẹn, ní orúkọ Jésù, o ò ní rí ikú wọn. You will not see their death in Jesus' name. They will not suffer your life. Kò ní da ayé rẹ láàmú mọ́. Wọ́n motalia ustatulia utatiria daya shaduba kusetelia. The hand of God shall be upon them. Agbọ́ Ọlọ́run yí wọn ká. In Jesus' name we pray. Can I hear that amen? Amen. The prayer continue tomorrow concerning it. Let's pray for those that they don't have one yet, or those that are trusting God. Now I want everybody to pray. Say, Lord, you remember me to multiply in life. Let this one that don't have anything before you, you told us that no one should come empty before you. Your man of God, your Lord said we should bring the picture. And this one, they don't have anything to bring. Lord, don't let me live empty life as from today. Olúwa, wọ́n ní kí n mú àwòrán ọmọ wá, èmi ò tí ì lọ́mọ o. Ní o tó gbé kí n má wá síwájú rẹ lófo. Lord, wọ́n ní ká mú àwòrán ọmọ wá ni. Lord, in the name of Jesus, open my womb, O God. Now tell the Lord, aladatata, ilabashanda, urutata. If you want to make covenant with him, make covenant with the Lord. Say, Lord, if you can do this for me, restore up this back to me before next year. Ah, Nina Namasaida for me to testify, to do to remember me, to make it happen for me. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀ fún mi. I will praise your holy name. Màá yìn ọ́ ní orúkọ Jésù. Ọlọ́run, àwọn èèyàn yóò láwòrán o. Wàá nọ bẹ́ńdà yabasaida. And you created them. Father, do it for them. Olúwa ṣe fún yín ní orúkọ Jésù. Let God do it for you. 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 Receive your own. Ẹ gba tiyín. Receive your own in the name of Jesus. Womb open. Womb open. Womb open. Womb open. Body respond. Body respond. Ara rẹ kó di kó gbà ìyanu yìí. I connect whatever that is needed to make this happen for you to begin tonight. Kó bẹ̀rẹ̀ látòní lọ. All what you need and ayabakapa to make this miracle happen. Lájẹ́ kí ọ̀rọ̀ tí mo sọ yìí kó ṣẹlẹ̀, kó bẹ̀rẹ̀ lónìí. Start today. Start today. Start today. Start today. Today. Start today. Start today. Start today. Start today. In your life, in the name of Jesus. The Lord will do it. The Lord will do it. The Lord will do it. The Lord will perfect his work. The Lord will complete his work in the name of Jesus. Olúwa yóò parí iṣẹ́ rẹ̀. Ọba tó bẹ̀rẹ̀ yóò parí ẹ̀. Níbi àdúrà wàá rí tiẹ̀ ṣe. In the place of prayer, you will receive your own. Ibi àdúrà wàá rí tiẹ̀ gbà.
Ibi àdúrà ọwọ́ rẹ yóò tó tiẹ̀. You will receive it. You will not be denied. You will not be held back. In the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. Amen. Amen. Psalm 83 verse 1 says, "O God, do not remain silent. Do not turn your deaf ear. Do not turn a deaf ear. Do not stand low of God. See how the enemy growed, how the foes near their heads." Father, I pray, don't turn the deaf ear. Listen to the cry of your people as we pray tonight. Olúwa, má kọ etí ikún sí ọ̀rọ̀ yìí o. Lord, let the voice of your people tonight come to you in the name of Jesus. Thank you, everlasting Father. In Jesus' name we pray. Listen, this picture we are praying, this prayer we are praying for our children. Please take it serious. With everything that is awaiting, the Lord will go ahead and clear the way and you give testimony about this in Jesus' name. Your children will not be a victim to any circumstances of evil. Your children will not be a victim. Ọmọ rẹ ò ní ṣìrìn. Kò ní ṣìrìn. You will not hear bad news from them. In the name of Jesus. Please take it serious. The prayer continue. We pray in the morning. We pray tomorrow night. Hallelujah. This week we're going to pray over their picture. Hallelujah. And the Lord Jehovah God will bless. And also for those that are trusting God for the fruit of the womb, write the name of your baby down. Write it down. Let me add that for you. In picture, write it down. One paper and write another one. Write it down. And also, I said this week I want to meet with you for those everyone believing God for the fruit of the womb. But next week I'm going to pray with you. So, and I'm going to pray with you on Zoom, not on Facebook or YouTube. Anybody can join, but I'm not coming live here on Facebook. I want to have a special prayer with you on that Zoom. No matter anywhere you are in the world, get your husband. If you can drag your husband, drag it there. Hallelujah. If you want to stand in the gap, just, I believe God Almighty that He will open your womb, no matter your age. I told you one woman, she's 60 years old. She said to me, "I believe God. I still want to carry my baby." I never said no. I said, "Do you believe?" He said, "I believe I want to." Hallelujah. See, he can still do it. He has done it before. He can still do it. Ó ti ṣe rí, yóò tún ṣe. Hello? He can do it. And it will happen for you. This year, before December, I must hear that it's there. And you will deliver next year. I must hear it. Olúwa ti fún mi. And I've delivered. I'm going to next year. In the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. If you say my own is about not about children, it's about papers, it's about money, it's about job. The Lord God of heaven that you look unto, Ọlọ́run tẹ́ wojú ẹ̀ lónìí, and you put your trust in Him and that makes you to call upon Him, will answer you in every areas of life. In the name of Jesus. Ọlọ́run tẹ́ gbẹ́kẹ̀lé, that you put your hope in Him and you look unto Him and call upon Him, will answer you in a miraculous way. So shall it be. In Jesus' name we pray. Prayer continue tomorrow by God's grace. We have tomorrow 6 a.m., 6 a.m. Eastern Time, and also tomorrow evening, and also, I don't know, let me see about the midnight one. I don't want to say anything yet. Let tomorrow come. Sometimes I usually come on Tuesday by 12:30. So I'm not going to say it yet until let's see what's happening tomorrow. Hallelujah. And the Lord will bless you. Subscribe to our channel. You can download Showers of Blessing. What is Showers of Blessing? Showers of Blessing is app. Download the app on your phone. Showers of Blessings. Download that app. Anytime we are live, you will get notification. You're able to listen to it. It's audio. Download Akoko Ayomi. Yes, it's a 24 hours radio that you can listen to the prayer anytime. I also am live too. I always, anytime I also am live too. And you listen to it through the Akoko Ayomi radio. Anywhere in the world you can listen to it. And also Festus Akindele on YouTube. Download, subscribe to those three page. Follow on Festus Showers of blessing on Akopayomi. And the Lord Jehovah God will do great things for you. And also you can join through the phone line. If you live in America or anywhere, you can join the whole world. You can join on the phone line too. And the Lord Jehovah God will do great things. Ìyanu ṣẹlẹ̀. Gbẹ́ ẹ̀bùn ẹ̀ yìí, receive this gift. Say amen. Ah, I say receive this gift. Say, "I receive it. Thank you, Jesus." Say it. Receive this package. Package. Receive this gift. Say, "I receive it. Thank you, Jesus." Can you say that? Olúwa mo gbà ó ṣé Jésù. Gbẹ́ ẹ̀bùn àṣeyọrí yìí. Olúwa mo gbà ó ṣé Jésù. Say it. I thank say I receive it. Thank you, Jesus. Receive it. Now let it manifest. Let it come to manifestation, not only in the spirit alone. Physically, ojúkorojú báyìí. Let it appear to you. Not in the spirit, not in the spirit. Physical, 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 physical. Receive it. Physical, physical. Receive it. This thing in the spirit. Now manifest physically now. In the name of Jesus. Ó yá dé ojúkorojú báyìí, ire inú ẹ̀mí yìí di ààyè lójúkorojú. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. God bless you. See you. By God's grace. See you tonight. See you in the morning. Let's share the grace. For the grace for Jesus Christ, the love of God, Olúwa kó bá yín gbé o, and the fellowship of Holy Spirit be with you forevermore. In Jesus' name we pray. Amen. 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 Stay blessed. God bless you. See you in the morning. Lola, thank you. Thank you. Thank you for coming. Thank you for being here. God bless you. Bye bye.